Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí í ṣe ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àkókò èyí tó wà nínú rẹ̀. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pàṣẹ báyìí fáwọn gíwágíwá lẹ́yìn tó ń bẹ láwọn fáfitì nílẹ̀ yìí láti tètè ṣí ilé ẹ̀kọ́ fáfitì báyìí kí àwọn akẹ́kọ̀ọ́ lè bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹ̀kọ́ níbẹ̀. Àjọ CAN ti wí fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti tètè bá àjọ ASUU sọ̀rọ̀ rí wípé ìyanṣẹ́lódì ọ̀hún wá sópin. Àwọn ará Ìjọ ti bẹ̀rẹ̀ sí ní nàka àléébù sí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí bí wọ́n ti ṣe ń pa wọ́n ní ìpakúpa. Àwọn arìnrìn-àjò lójúnà ìpínlẹ̀ Ògùn ti bẹ̀rẹ̀ sí ní kọminú báyìí látàrí bí ìjínigbé tòun ti ìgbésùnmọ̀mí ti ṣe pọ̀ báyìí lójúnà tó wà ní ìpínlẹ̀ Ògùn. Àwọn agbébọn ti pa ẹni méjì báyìí ní ìpínlẹ̀ Kánò. Nínú ìròyìn aré ìdárayá, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn yóò balẹ̀ gùdẹ̀ báyìí sí ìlú Oran láti wàákò pẹ̀lú ti Algeria. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fèrògbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Bákan náà, ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pàṣẹ báyìí fáwọn gíwágíwá lẹ́yìn tó ń bẹ ní fáfitì ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti tètè ṣí àwọn fáfitì náà padà kí ẹ̀kọ́ lè bẹ̀rẹ̀ lóní pẹrẹwu. A gbọ́ nínú ìròyìn kan léyìí tó jẹ́ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fọ́rọ̀ ìṣúná ní abẹ́ àbúradà ẹgbẹ́ tí a mọ̀ sí National University Commission, ìyẹn Sam Onazi, ni ó fọ̀rọ̀ náà léde báyìí wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti padà pa láṣẹ báyìí wípé kí àwọn táwọn jẹ́ NUC sọ fún àwọn tó jẹ́ gíwágíwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti tètè ṣí àwọn ilé ẹ̀kọ́ fáfitì nílẹ̀ yìí lónìí ọjọ́ Ajé kí ẹ̀kọ́ lè tètè bẹ̀rẹ̀ ní pẹrẹwu. A gbọ́ wípé ìjọba ọ̀hún ló wá ń sọ fún àjọ ASUU báyìí láti tètè padà rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní fáfitì fáfitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ń kọ́ wọn tẹ́lẹ̀ rí o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ilé ẹjọ́ tí a mọ̀ sí National Industrial Court léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà ti pa láṣẹ báyìí ní ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tó kọjá wípé kí àjọ ASUU ọ̀hún tètè padà sí ẹnu iṣẹ́, kí wọ́n sì wípé wọ́n ń bá ìjọba àpapọ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ léyìí tó ń bẹ lóde lórí owó oṣù wọn o. A gbọ́ wípé àwọn àjọ ASUU náà ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì láti ọjọ́ 14 oṣù kejì ọdún tí a wà yìí. Ẹni tí ń ṣe ààrẹ ti CAN ti ń sọ fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti tètè rí wípé wọ́n sọ̀rọ̀ pẹ̀lú àjọ ASUU kọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì lè lọ sópin báyìí. Ẹni tí a mọ̀ sí Dókítà Daniel Okoh, tí ó jẹ́ ààrẹ pátápátá fún àjọ CAN nílẹ̀ yìí ní àná ọjọ́ Sunday ló sọ̀rọ̀ náà jáde báyìí wípé àjọ ASUU ṣe pàtàkì nílẹ̀ yìí, bẹ́ẹ̀ sì rí ìjọba àpapọ̀ ní láti bá àjọ ASUU náà sọ̀rọ̀ láti rí wípé wọ́n tètè mọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì ọ̀hún tì sẹ́gbẹ̀ẹ́ kan o. Ó sọ̀rọ̀ náà jáde ní dèédé àkókò tó ń jókòó báyìí ṣe ayẹyẹ tí orílẹ̀-èdè Nàìjíríà ti gbòmìnira lẹ́yìn tó tó ọdún 62 níye báyìí. A gbọ́ wípé ọ̀hún kínní ọ̀hún ló wáyé lólùlùwà Àbújá o. Nínú ìròyìn náà láti gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lẹ́yìn tó ń bẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n jẹ́ pé wọ́n ń lọ sí fáfitì fáfitì lórílẹ̀-èdè yìí, tó sì jẹ́ wípé lílọ sí fáfitì ọ̀hún ṣe pàtàkì fún ẹ̀mí wọn. Ẹni tí ń ṣe ààrẹ náà wá tẹ̀síwájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ àwọn ọ̀dọ́ náà ló ṣeé ṣe kí èṣù bẹ̀rẹ̀ sí ní máa lọ́wọ́ wọn báyìí látàrí pé kí ni ọwọ́ tó bá dilẹ̀ òun gan lè ṣù ń yálò. Ó wá tẹ̀wájú báyìí wípé bí àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ nílẹ̀ yìí ń bá lè padà sí inú yàrá ìkẹ́kọ̀ọ́, ó ṣeé ṣe kílẹ̀ Nàìjíríà kó tún gbòmìnira lọ́wọ́ ìgbésùmọ̀mí Léyìí tó ń bọ́rílẹ̀-èdè ìfira lápè. Àwọn ará Ìjọ ti bẹ̀rẹ̀ sí ní nàka àléébù báyìí sí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí bí wọ́n ti ṣe ń pa wọ́n ní ìpakúpa o. A gbọ́ wípé ẹgbẹ́ ìjọ kan léyìí tó ń bẹ ní ìlú Ìjọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní sọ fún ìjọba àpapọ̀ báyìí láti tètè yọwọ́ kílà ń kó àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà kúrò ní àwọn agbègbè léyìí tí wọ́n wà o, látàrí bí àwọn tó jẹ́ ọmọ ológun ọ̀hún ti ṣe ń pa wọ́n ní ìpakúpa láìṣe wípé àwọn jẹ́ olè tàbí ajínigbé. A gbọ́ nínú ìròyìn léyìí tó wà lóde báyìí wípé àwọn ẹgbẹ́ náà ni wọ́n sọ̀rọ̀ náà jáde o láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ wọn fún ẹgbẹ́ náà ní ìlú náà, ìyẹn Comrade Ebilade Ekerefe, wípé àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ tí a mọ̀ sí Python Dance ló jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa lọ sí àwọn ìlú ìlú tó jẹ́ ti ìlú Ìjọ o, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa pa tọmọdé tàgbà níbẹ̀, lẹ́yìn tó jẹ́ wípé wọn ò lágbára púpọ̀ púpọ̀ o. Ó pé ní àkókò tí àwọn ológun ọ̀hún bá débẹ̀, tó bá rí pé àwọn ọ̀dọ́ ọ̀hún pẹ̀lú àgbàlagbà náà wọn ò ní ìbọn lọ́wọ́ tàbí ní nǹkan kan lọ́wọ́ tí wọ́n lè fi ojú àwọn, tó jẹ́ wípé wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ fún wọn. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní òní lórí mọ́ látàrí bí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní máa sọ iná sí àwọn ilé ilé tó jẹ́ ti àwọn ará ìjọ náà. Wọ́n pé kódà àwọn tí a tún mọ̀ sí Joint Task Force náà tún ṣọṣẹ́ láti rí wípé àwọn náà bẹ̀rẹ̀ sí ní pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti ọdún 15 sẹ́yìn o. Wọ́n tẹ̀wájú ní ọ̀sẹ̀ tó fi léde wípé ọ̀pọ̀lọpọ̀ ìlú ni àwọn ọmọ ológun ọ̀hún ti ṣiṣẹ́ níbẹ̀, bíi Gbaramatu ní ìpínlẹ̀ Delta, Odi, Odioma, Gbaran, Kaima, Ndoro, Laima àti ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn àtẹ̀wájú pé yóò dáa kí ìjọba àpapọ̀ tètè gbé ìgbésẹ̀ láti rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wo àpò ìṣúná àwọn ọ̀gá àgbà tó lógun nílẹ̀ yìí láti rí bí ọ̀pọ̀lọpọ̀ wọn ti kówó jẹ púpọ̀ púpọ̀. Àwọn àtẹ̀wájú pé lọ́wọ́ kan náà, inú àwọn yóò dùn kí ìjọba àpapọ̀ tètè yọwọ́ kí là ń kó ọmọ ológun kúrò ní agbègbè àwọn ìjọ náà látàrí wàhálà tí wọ́n ti pànìyàn léyìí táwọn kojú ní agbègbè náà. Àwọn tó jẹ́ arìnrìn-àjò lẹ́yìn tó ń lọ lójúnà ìpínlẹ̀ Ògùn ti bẹ̀rẹ̀ sí ní kọminú báyìí látàrí bí ojúnà náà kò ti ṣe fi ara lọ́kàn balẹ̀ mọ́ lẹ́yìn ìgbà tí àwọn agbésùmọ̀mí ti ń ṣọṣẹ́ jí àwọn èèyàn gbé lọ́pọ̀lọpọ̀ ìgbà níbẹ̀ o. A gbọ́ wípé àwọn kan léyìí tó pé wọ́n fẹ́ràn láti máa gba ojúnà ìpínlẹ̀ Ògùn léyìí tó jẹ́ ojúnà ìjọba léyìí tó ń bẹ lọ́nà ní ìpínlẹ̀ Ògùn ló jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọminú báyìí látàrí ìgbésẹ̀ tó ń ti wàhálà léyìí tí wọ́n ń kojú. A gbọ́ wípé àwọn ojúnà náà ní ojúnà ìpínlẹ̀ Èkó sí Ìbàdàn, ojúnà ìpínlẹ̀ Èkó sí ìlú Abẹ́òkúta, tòun ti ojúnà Láfẹnwá Ayétòrò sí Ìmẹ̀kọ ní wàhálà tó ń ti ìdààmú àwọn agbésùmọ̀mí ajínigbé tí ń pọ̀ púpọ̀ púpọ̀ níbẹ̀ o. A gbọ́ wípé àwọn ajínigbé ọ̀hún ló jẹ́ wípé wọ́n ti padà sọ kínní ọ̀hún di ètò ọrọ̀ ajé báyìí níbi tí wọ́n ti ń jí ọ̀pọ̀lọpọ̀ gbé gba owó tó pọ̀ púpọ̀ púpọ̀ lójúnà náà o. A gbọ́ wípé lẹ́nujọ́ mẹ́ta yìí ni àwọn ajínigbé ọ̀hún tún jí àwọn ọlọ́pàá bíi mẹ́ta kan gbé tí wọ́n sì gbé wọn lọ sí inú igbó. Àgbópẹ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n padà fi wọ́n sílẹ̀ lójúnà náà o. A gbọ́ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tó ń ṣe agbẹnusọ, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí, jẹ́ kó di mímọ̀ wípé èèyàn kan dondo báyìí ni wọ́n gbé lọ, ṣùgbọ́n tó yẹ pé ọlọ́pàá mẹ́ta náà ni àwọn àtìláàwí gbé. Àwọn ọlọ́pàá lè tó wá padà sọ̀rọ̀ náà padà jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n jí àwọn gbé ni wọ́n wọṣọ ológun láti máa sọ wípé ọmọ ológun ni àwọn. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, iléeṣẹ́ ọlọ́pàá tí ìpínlẹ̀ Ògùn ti ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ojúnà ojúnà léè tó jẹ́ ti ìjọba nílẹ̀ yìí ni àwọn yóò rí pé àwọn agbésùmọ̀mí tó ń ta jínigbé wọn ò fi bẹ́ẹ̀ ṣe ibùgbé, bẹ́ẹ̀ sì rèé wọn ò lo ọwọ́ agbára níbẹ̀ o. Àwọn yóò rí pé àwọn bẹ̀rẹ̀ sí ní fọwọ́ òfin lé wọn dànù kúrò lójúnà náà. Àwọn agbébọn mà ti pa èèyàn méjì báyìí ní ìpínlẹ̀ Kánò. A gbọ́ wípé wàhálà tó ń ti ìdààmú ló tún bẹ́lẹ̀ báyìí ní agbègbè Sabongari ní dèdé àkókò tí àwọn agbésùmọ̀mí kan ṣàdédé ya wọbẹ̀ níbi tí wọ́n ti pa àwọn méjì kan tó jẹ́ lókòwò níbẹ̀ o ní ìpínlẹ̀ Kánò. A gbọ́ wípé ọ̀kan lára àwọn tí wọ́n pa òun náà ní Ifeanyi Elechukwu lẹ́yìn tí ó ju ọmọ ọdún 41 lọ. A gbọ́ wípé arákùnrin ọ̀hún ló jókòó báyìí sí inú yàrá ìtajà rẹ̀ pẹ̀lú ìyàwó àfẹ́sọ́nà rẹ̀ tá a mọ̀ sí Ṣubúlẹ̀ Emmanuel, léyìí tó jẹ́ wípé ìyẹn náà padà fi ara gbọ́ta. A gbọ́ wípé ọ̀rẹ́ rẹ̀ náà, ìyẹn Ṣubúlẹ̀ Emmanuel, tí wọ́n padà gbé lọ sí ilé ìwòsàn ló padà gbẹ́mìí mì lẹ́yìn rẹ̀yìn. Nínú ìròyìn tó wà lóde báyìí ló ń ṣàlàyé wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún lọ sí ibi ilé ìtajà arákùnrin náà Lẹ́yìn tó ń bẹ lójúlé 25, lẹ́yìn tó ń bẹ ní Court Road ní ìpínlẹ̀ náà o, níbi tí wọ́n ti yin ìbọn fárákùnrin náà tó yẹ pé lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́kọ̀dà gbé mọ́tò tó sì sá lọ. Wàhálà náà ló ṣẹ̀ lójú náà tí a mọ̀ sí Ninja ní Sabongari ní ìpínlẹ̀ náà o. Ìròyìn fi léde báyìí wípé iléeṣẹ́ ọlọ́pàá láti ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ náà, ìyẹn Abdullahi Haruna, ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ o wípé àwọn ọlọ́pàá ti wà níbẹ̀ láti rí pé wọ́n gbé ìgbésẹ̀ léyìí tó tọ́ àti tó yẹ láti mọ àwọn tó ṣe ọṣẹ́ náà. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Super Eagles yóò balẹ̀ gùdẹ̀ báyìí sí ìlú Oron láti rí wípé wọ́n wàá kò pẹ̀lú ikọ̀ Desert Foxes ti orílẹ̀-èdè Algeria ò ní ọ̀la. A gbọ́ wípé ikọ̀ náà ló jẹ́ wípé wọ́n ti kọ́ wàá kò tẹ́lẹ̀ rí ní ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ní Friday, níbi tí wọ́n ti gbá bọ́ọ̀lù 2-2 sáwọn o. A gbọ́ wípé àárẹ̀ ọ̀hún ló wáyé ní Mohammed Amolo, ní ibi tó yẹ pé àwọn agbábọ́ọ̀lù méjì kan yìí, Alex Iwobi pẹ̀lú Cyriel Dessers, ni wọ́n ti gbá bọ́ọ̀lù méjì náà sáwọn fún orílẹ̀-èdè Nàìjíríà o. A gbọ́ wípé àwọn agbábọ́ọ̀lù léè tó wà lóde báyìí tí wọ́n ní òun agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles ọ̀hún ni wọn ò ju 22 lọ, lẹ́yìn ìgbà tí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù kan, ìyẹn Williams Troost Ekong, léè tó jẹ́ igbákejì atukọ̀ bọ́ọ̀lù náà fún tikọ̀ Super Eagles ọ̀hún, ti padà ṣèṣe ní ọjọ́ Sátidé. A gbọ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tó tún jẹ́ Wilfred Ndidi náà ti padà sínú ikọ̀ tóun ti ń gbá bọ́ọ̀lù jẹun látàrí bí òun náà ti ṣèṣe ní déédéé àkókò tí wọ́n ń kọ́ra nígbà bọ́ọ̀lù ọ̀hún gbígbá dáadáa. A gbọ́ wípé ikọ̀ ọ̀hún ni wọn yóò wá máa wà kó báyìí pẹ̀lú ti ikọ̀ Algeria náà ní déédéé aago 8 alẹ́. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ share rẹ̀, ẹ fìgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pẹ̀lú wa fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbọ́n kókó èyí tá a mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pàṣẹ báyìí fáwọn gíwágíwá léè tó ń bẹ ní fáfitì àgbà nílẹ̀ yìí láti rí wípé wọ́n ṣí àwọn yàrá ìkẹ́kọ̀ọ́ padà sẹ́nu iṣẹ́ kí ẹ̀kọ́ lè bẹ̀rẹ̀ ní pẹrẹu. Àjọ CAN ti sọ fún ìjọba àpapọ̀ báyìí láti bá ASUU sọ̀rọ̀ kí wọ́n lè padà sẹ́nu iṣẹ́. Àwọn ará Ìjọ ti bẹ̀rẹ̀ sí ní nàka àléébù báyìí sáwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé àwọn gan ni wọ́n ń pa àwọn ní gbogbo ìgbà. Nínú ìròyìn aré ìdárayá, àmúwá fún yín wípé ikọ̀ Super Eagles ni yóò máa balẹ̀ báyìí sí ìlú Oron láti wàákò pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ẹ̀kan sí i. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì táàtù máa fi rè tó ń tayọ̀ pàdé, jẹ́ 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 o.